Ọ̀dọ̀ bàbá wa la wà yìí ní ìlú Àkúrẹ́. Bàbá wa ọba Àkúrẹ́, paramount ruler, the first class king of Àkúrẹ́ Kingdom, the one and only Àfúnbíowó, bàbá wa kábíyèsí ọlọ́lá jùlọ ti ìlú Àkúrẹ́, bàbá wa ọlọ́lá jùlọ, His Imperial Majesty Ọba Aládétóyìnbó Ògúnládé Aládélúsì Ọ̀dúndúntù Dídèjì and paramount ruler of Àkúrẹ́ Kingdom. Ààfin wọn ní a wà báyìí báyìí tí a ti ní wọn ní àlejò, tí wọ́n dẹ̀ ti ṣe dáadáa sí wa, tí wọ́n gbà wá tàpọ́nlé tàpọ́nlé, tọ́látọ́lá. So kí ẹ bá dúpẹ́ lọ́wọ́ bàbá wa.